Máa ń fa fòníkú fọ̀làǹdè fún ọmọ ẹ̀dá dámọ̀. Àwọn oníṣègùn àtonímọ̀ ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé kò sóhun méjì tó máa ń fa ju àìsàn burúkú tó ń bá àgọ́ ara fínra lọ àti bí a ṣe ń lo ara wa. Àwọn àìsàn míì a sì máa dá ẹ̀mí légbodò tàbí kó di àbákú làṣọ eegun. Àwọn àìsàn bíi gonorrhea, toilet disease, staphylococcus, low sperm count tí gbogbo ayé mọ̀ sí àtọ̀ tí kò lè di ọmọ, stroke, vaginal discharge, diabetes, rheumatism tí gbogbo ayé mọ̀ sí arúmọléegun, ẹ̀jẹ̀ ríru, ẹ̀yìn tó ń roni nígbà gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Amọ̀nà Traditional Herbal Medical Center tí gbogbo ayé mọ̀ sí àrólé Bàbá Ayétòrò, ilé-iṣẹ́ tí ọba mi òkè gbé kalẹ̀ láti máa wá ojútùú sí gbogbo àìsàn tó lè máa bá àgọ́ ara jà nípa ewé àti egbò. Wọ́n ní ká sọ fún yín wípé kò séwu mọ́ o, ẹ tètè máa bọ̀, ìwòsàn yín dájú. Ọ́fíìsì àdírẹ́sì wọn ní Old Ilaro Road, beside Onípápá Palace, Pápá Ewékòró Local Government, Ogun State. Ẹ pè wọ́n sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08105533986 tàbí 08176838747. Ìlera lọ́rọ̀, má ṣe dágunlá sọ̀rọ̀ ara rẹ̀.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́.